Jẹ́ kí ọ̀run ṣí, bàbá mi o. Jẹ́ kí ọ̀run ṣí, káyé mi lè tó. Kí ìjì kò dáwọ́ dúró, kò rí mi sọ̀rẹ́. Kí gbogbo ayé kó lè bá mi yìn ọ́ lógo. Jẹ́ kí ọ̀run ṣí, bàbá mi o. Jẹ́ kí ọ̀run ṣí.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará. Mo lérò pé dáadáa ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ti wà ní dáadáa. Ẹ ǹlẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti rí àkọlé rẹ̀, Ọ̀run Ṣí náà ni mo tún wá kà fún yín. Ọ̀run Ṣí ti máa sọ fún yín pé ó jẹ́ ìwé tí bàbá wa ní Olúwa kọ, bàbá wa E.A. Adébóyè. Kí Ọlọ́run kó tújọ náà láàlá rẹ̀, kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá àti màmá wa sínú Olúwa. Àmín. Àkọlé tí a ó máa gbéyẹ̀wò lénìí ni ní àwọn ọmọkùnrin, ní àwọn ọmọkùnrin. Èní tó jẹ́ ọjọ́ Àbámẹ́ta, oṣù January, ọjọ́ 18 ọdún 2025. Àkọ́sórí wa la ó rí nínú Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 14 tó wí pé, ṣùgbọ́n àwa ń bẹ̀ yín, ará, kí ẹ máa kìlọ̀ fún àwọn tí ń ṣe aláìgbọràn, ẹ máa tu àwọn aláìlọ́kàn nínú, ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́, ẹ máa mú sùúrù fún gbogbo ènìyàn. Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí mo bá ti ń sọ fún yín pé ẹ̀mí mímọ́ lè olùkọ́ni tòótọ́, ohun kí ohun tí a bá dẹ̀ ṣe láì gbàdúrà, ó dàbí pé à ń ṣeré pa lásán ni. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwọn ọmọ yín tuntun wá dàpọ̀ láti wá kọ́ ní ẹsẹ̀ yín, Olúwa wá fi yé wa. Ìwé Ọ̀run Ṣíṣí ìtàṣẹ́ǹkà, Olúwa wá fi ìmọ̀ sí fún wa. Jésù Olúwa wa, àmín. Bíbélì kíkà wa la ó rí nínú ìwé Fílómẹ́nì orí 1 ẹsẹ̀ 10 títí dé 18.
Òǹdè Jésù Kristi. Èmi bẹ̀ ọ́ nítorí ọmọ mi Ónẹ́símù, ẹni tí ó di ọmọ nígbà tí mo wà nínú ìdè. Nígbà kan rí kò wúlò fún ọ, ṣùgbọ́n ní báyìí ó ti wúlò fún ọ àti fún èmi pàápàá. Èmi rán an nísinsìnyí, àní ẹni ọkàn mi, padà sí ọ̀dọ̀ rẹ. Èmi ìbá fẹ́ láti dá a dúró sọ́dọ̀ mi níhìn-ín, kí ó bá dípò rẹ láti máa ràn mí lọ́wọ́ nígbà tí mo wà nínú ìdè nítorí ìhìnrere. Ṣùgbọ́n èmi kò fẹ́ ṣe bẹ́ẹ̀ rárá láì gba ìyọ̀ǹda ní ọwọ́ rẹ, kí oore tí ìwọ bá ṣe má bàa jẹ́ ìfipámúniṣe bí kò ṣe ìfìfẹ́ṣe. Bóyá ìdí rẹ̀ tí òun fi yẹra kúrò lọ́dọ̀ rẹ fún ìgbà díẹ̀ ni pé kí ìwọ kí ó lè gbà á padà sọ́dọ̀ títí láé, kì í wá ṣe bí ẹrú mọ́, ṣùgbọ́n bí ẹni tí ó sàn ju ẹrú lọ, gẹ́gẹ́ bí arákùnrin. Ó ṣọ̀wọ́n fún mi jọjọ, ṣùgbọ́n ó ṣọ̀wọ́n fún ọ jù nípa ti ara àti gẹ́gẹ́ bí arákùnrin nínú Olúwa. Nítorí náà, bí ìwọ bá kà mí sí ẹlẹgbẹ́ rẹ, tẹ́wọ́ gbà á bí ìwọ yóò ti tẹ́wọ́ gbà mí. Bí ó bá ti ṣẹ̀ ọ́ ní ibi kan tàbí jẹ ọ́ ní gbèsè ohun kan, kà á sí mi lọ́rùn.
Ará, ẹ káàbọ̀ sí orí ètò Ọ̀run Ṣíṣí lórí afẹ́fẹ́. Bàbá wa jẹ́ kó yé wa nínú Ọ̀run Ṣíṣí tòní wípé nínú àkórí ẹ̀kọ́ tòní, ọmọkùnrin jẹ́ ẹnìkan tó jọ tàbí ní díẹ̀ lára àwọn ìṣe rẹ̀. Kìí pé tó wá ní ọmọkùnrin nípa ìwọ tó bímọ obìnrin ò tí bímọ ẹ̀ nǹkan tí bàbá wa ń ṣàlàyé wọn lè bàbá lè ṣàlàyé fún wa yìí. Wọ́n ní nínú àkórí ẹ̀kọ́ tòní, ọmọkùnrin jẹ́ ẹnìkan tó jọ tàbí ní díẹ̀ lára àwọn ìṣe rẹ̀. Nínú Sámúẹ́lì kìíní orí 22, Dáfídì kó àwọn ènìyàn mọ́ra. Àwọn tó jẹ́ alárìnká ó kó wọn mọ́ra, ṣùgbọ́n ó tọ́jú wọn láti di àwọn ọkùnrin alágbára gẹ́gẹ́ bí ara rẹ̀. Jésù Kristi lò ọdún 3.5 péré pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n ní ìgbà tí yóò fi lọ, wọ́n ti yí padà gan débi pé wọ́n dàbí àwọn ènìyàn tó ka ìwé. Eléyìí la ó rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 13. Nígbà tí ẹnìkan bá ti lo àkókò díẹ̀ pẹ̀lú rẹ̀ lásán, Òjìji rẹ̀ ó ń jí òkú dìde. Bàbá wa béèrè pé tí àwọn èèyàn bá ti lò gbà díẹ̀ pẹ̀lú èmi àti rẹ̀, ǹjẹ́ tí àwọn èèyàn bá rí wọn, wọ́n lè rí àyípadà lára wọn? Ìbéèrè ńlá. Ẹ ṣé, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Bíbélì sọ pé bí o bá farabalẹ̀ tọ́jú ẹrú láti kékeré, ẹrú náà yóò padà di ọmọ sí ọ. Eléyìí la ó rí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 21. Ìgbà kékeré níbí yìí tọ́ka sí ìgbà tí ènìyàn kò ní òye ohun púpọ̀ nípa ayé. Tí o bá ní àwọn ènìyàn tí ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ, tọ́jú wọn bí pé ọmọ rẹ ni wọ́n. Bá wọn wí nígbà tí ó bá yẹ, kọ́ wọn ní àwọn nǹkan tí wọ́n ní láti kọ́. Má sì sọ ìrètí nù lórí wọn nígbà tí wọ́n sì ń ṣiṣẹ́ lórí kùdìẹ̀kudiẹ wọn. Lẹ́yìn ìgbà díẹ̀, wọn yóò padà di ọmọkùnrin tàbí ọmọbìnrin sí ọ.
Ọ̀pọ̀ àwọn ènìyàn ló sọ pé àwọn kò lè gba ìgbàkúgbà, nígbà tí òtítọ́ ibẹ̀ ni pé wọn kò lè ní sùúrù pẹ̀lú àwọn ènìyàn. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ gbàgbé pé èso ti ẹ̀mí ni sùúrù. Eléyìí tá ó rí nínú Gálátì orí 5 ẹsẹ̀ 17. Ọ̀rọ̀ yìí gan pè mí gan rí. Èso ti ẹ̀mí ni sùúrù. Eléyìí tá ó rí nínú Gálátì orí 5 ẹsẹ̀ 17. Ọ̀pọ̀ nínú àwọn tó ń tì mí lẹ́yìn lónìí jẹ́ àwọn tí ìwà wọn kò pé tẹ́lẹ̀. Kí n rọra sọ bẹ́ẹ̀, bàbá ní káwọn rọra dalẹ̀ bẹ́ẹ̀, káwọn má tu iṣu dé ìdí kòkò. Pé ọ̀pọ̀ nínú àwọn tó ń tì àwọn lẹ́yìn lónìí, ó jẹ́ àwọn tí ìwà wọn kò pé tẹ́lẹ̀. Kí n rọra sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti kọ́ wọn. Mi ò bọ́wùn lórí wọn pípé àwọn ò give up lórí wọn. Mi ò bọ́wùn lórí wọn. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n dàbí ọmọ sí mi, tí wọ́n sì yanjú àwọn iṣẹ́ tó gba ọgbọ́n. Bàbá wa ní àwọn tó yẹ káwọn ti ká láwọn bọ́wùn lórí wọn, àwọn tó yẹ pé ìwà wọn kò pé tẹ́lẹ̀, ó wà nínú ọ̀pọ̀ nínú àwọn tó ń yí àwọn ká tó sì ń ṣe àtìlẹ́yìn àwọn lẹ́nu. Wọ́n ní ká láwọn ti bọ́wùn lórí wọn ni, ṣé àwọn ló máa wà níbi tó ti ń ṣe àwọn iṣẹ́ tó gba ọgbọ́n? Pé àwọn ò bọ́wùn lórí wọn nísìn, àwọn ló ń take charge àwọn nǹkan tó gba ọgbọ́n. Tí o bá fẹ́ ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí aṣíwájú, o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń ṣiṣẹ́ lórí àwọn ènìyàn. Ní ilẹ̀ Yorùbá, òwe kan sọ pé àgbà tí kò bínú ni ọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Nígbà mìíràn, ìdí tí àwọn ènìyàn fi dá wà ni pé wọ́n ti lé àwọn ọmọ tí Ọlọ́run rán sí wọn jáde kúrò nínú ayé wọn nípa àìní ìpamọ́ra. Ọ̀pọ̀ ènìyàn ló wà tó ní ohun ribiribi tí Ọlọ́run dá mọ́, tó ní ohun ribiribi tí Ọlọ́run dá mọ́ wọn débi pé wọ́n lè di ńlá tí ẹnìkan bá tọ́ wọn sí ọ̀nà. Ẹ̀wẹ̀, èyí kì í ṣe láti sọ pé kí o máa farada àwọn ènìyàn tí ń ṣe nǹkan búburú lemọ́lemọ́ tàbí hùwà ọ̀daràn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ àti akitiyan láti yí irú àwọn ẹni náà padà, tí wọn kò bá yí padà, o lè yanjú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí Paul ti ṣe nínú Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 5. Ẹ̀wẹ̀, tí wọ́n bá ní ìwà tó dára, ṣùgbọ́n wọ́n ní àwọn ìṣe kankan tí kò bójúmu, tí wọ́n sì fẹ́ láti dára sí i, má ṣe fi àìní sùúrù rẹ lé wọn sínú ayé. Kókó ọ̀rọ̀ tí bàbá wa gbé yẹ̀wò lónìí. Kókó ọ̀rọ̀ tí bàbá wa wá sọ fún wa lónìí ni pé gbìyànjú kí o mú ọmọ jáde láti inú àwọn ènìyàn tí Ọlọ́run ti rán sínú ayé rẹ. Ẹ̀yin ará, abẹ́ẹ̀rí kíkà wa lónìí bó ti lọ. Bàbá wa ní kí èmi àti yín ká gbìyànjú láti mú ọmọ jáde nínú àwọn ènìyàn tí Ọlọ́run ti rán sínú ayé rẹ̀. Tẹ bá rí àkọlé náà tó sọ wípé ní àwọn ọmọkùnrin, kò sọ wípé ìwọ tó bímọ obìnrin, ẹ lọ ní àwọn ọmọkùnrin, ẹ ti rí bàbá wa ṣàlàyé fún wa. Wọ́n ní tí a bá ní àwọn èèyàn kan láyé wa tí ó ní kùjẹkùjẹ kan àbí kejì, àmọ́ tó ń gbìyànjú láti yí padà, bàbá wa ní ká má fi ìwà wa àti ìbínú àti àìní sùúrù ká má fi rán wọn padà sínú ayé. Bàbá wa ní púpọ̀ nínú àwọn tó yí àwọn ká lónìí tí wọ́n dẹ̀ tó yẹ pé àwọn ló wà ní ibi tó yẹ pé ibi pàtàkì Tó ń yí àwọn ká, tó ń tì àwọn lẹ́yìn. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọ́n ní kì í, wọ́n ní sùúrù làwọn fi bá wọn gbé. Wọ́n ní kì í ṣe wípé dáradára ni gbogbo wa wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Bàbá wa jẹ́ kó yé wa pé tí a bá ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń gbìyànjú àti yípadà, ẹ ká ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ká má ṣe lé wọn padà sínú ayé kó lọ sọnù. Àmọ́ tó bá yẹ pé àwọn tó yí padà, ìyẹn la lè ṣe gẹ́gẹ́ bí Philip tí Paul ṣe ṣe nínú Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 5. Ẹ̀yin ènìyàn mi, kókó ohun tí bàbá wa bá wa sọ lẹ́yìn ni pé ká máa ní sùúrù, kò sí ẹni tó pé tán. Nínú kíkà wa lónìí, èmi náà ti rí nǹkan sí méjì kan pé màá ní sùúrù kàkà tó bá yẹ pé ènìyàn ti fẹ́ yí padà. Àmọ́ tó bá jẹ́ ẹni tí kò gbìyànjú láti yí padà, ká má kó ìwà ọ̀daràn mọ́ra. Mo máa sọ fún yín pé Ọ̀run Ṣí jẹ́ ìwé tí bàbá wa ní Olúwa kọ tó wà fún ìtọ́ni lójoojúmọ́ àti ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ gbìyànjú láti rí ìwé Ọ̀run Ṣíṣí tí òun là ń pe òyìnbó rẹ̀ ní Open Heaven, òyìnbó rẹ̀ rèé Open Heaven, Yorùbá rẹ̀ rèé Ọ̀run Ṣíṣí. Ẹ mọ̀ pé Yorùbá dùn kà, Yorùbá dẹ̀ dùn gbọ́. Tí a ó mọ̀ fi pàdé, ẹ mọ̀ pé àdúrà náà la fi bẹ̀rẹ̀, ẹ ká tún fi àdúrà parí ẹ̀. Nínú Ọ̀run Ṣíṣí tá à ń kà lójoojúmọ́ yìí, gbogbo nǹkan tí bàbá wa ń kọ́ wa tó máa bá ohun tí a ṣe máa gbé ìgbésí ayé wa, tó bá ayé wa sọ̀rọ̀. Ẹ̀yin náà tún gbé òlé ní pé à, lágbájá wo ni mo wò pé kó sọnù tó wá máa sọnù, tẹ̀mẹ̀dọ̀ wo ni mo wò pé kó bá tiẹ̀ lọ tó wá máa bá tiẹ̀ lọ. Ẹ̀ bàbá ní pé ká gbìyànjú láti ní ọmọ nínú gbogbo ẹni tí Ọlọ́run bá ti rán sínú ayé wa. Tó bá rí pé ẹnìyẹn ṣì ń gbìyànjú láti yí padà, má jẹ́ kó sọnù sínú ayé, jèrè rẹ̀ padà fún Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ẹ ti kọ́ wa lónìí láti ní sùúrù, ká má sọ pé àgbàgbàkúgbà nìkan. Tá a bá rí ẹni tó fẹ́ yí padà, ẹ ká fà mọ́ra, ká sì mú sọ́nà Jésù. Kì wá ṣe pé káwa náà ṣubú o, tá a bá rí pé ẹni náà ló nílò láti yí padà. Olúwa wa kọ́ wa ní sùúrù láti bá àwọn ènìyàn gbé. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ará, ẹ gbìyànjú láti rán Ọ̀run Ṣíṣí tí tó fi jẹ́ pé tí bá wà kà fún yín, á kọ̀dà ipa wá fi omi jomi toro ọ̀rọ̀ ni. Títí táwọn fi máa pàdé ní ọ̀la, títí dìgbà náà, ó dàbọ̀.